Ẹ ṣe, á dẹ̀ kúnlẹ̀, á gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ọmọ tá a bá bí láti inú ilé ibi tó jẹ́ pé inú ilé burúkú tó máa ń ba ohun tó dáa jẹ́, tán kì í tún nǹkan tó dáa ṣe. Ah, lágbájá tàmẹ̀dò, á ní òun ò ní gbọ́ o. Kò ní gbọ́ until tó bá ba ohun tó dáa jẹ́. Ṣé rí ọ̀rọ̀ àwọn obìnrin tó ń jà ní industry? Ń gbénu wọn, àṣetánì tí ń gbénu wọn. Bíi pé kó ba ohun tó dáa jẹ́, ẹlòmíì ò wo inú ìdílé tóun ti jáde. Nǹkan tí ò tó nǹkan, á ti máa bára ọjà, á ti máa lérí, ẹ kìíní kankan kan.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Atọ́kùn, ọ̀rọ̀ ńlá lẹ béèrè lọ́wọ́ mi. Ajá ò ní gbó kéyín ẹ̀ ká o, àgbò ò dẹ̀ ní kàn kí ọ̀rọ̀ ẹ̀ tú dànù. Ọlọ́run kó forí jìn bàbá wa kan, bàbá Olúmẹ̀gbọ́n, bàbá John Bull. Bàbá sọ pé ọmọ tá a bá bí láti inú ilé rere, tó bá ń bínú, tó bá ń jà, tó bá sọ pé lágbájá, Àbíkẹ́, ó tó, ó ní nítorí pé ó jáde láti inú ilé rere, ó gbọ́dọ̀ gbọ́ pé ah, daddy, ẹ ṣé, á dẹ̀ kúnlẹ̀, á gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ọmọ tá a bá bí láti inú ilé ibi tó jẹ́ pé inú ilé burúkú tó máa ń ba ohun tó dáa jẹ́, tán kì í tún nǹkan tó dáa ṣe. Ah, lágbájá tàmẹ̀dò, á ní òun ò ní gbọ́ o. Kò ní gbọ́ until tó bá ba ohun tó dáa jẹ́. Ṣé rí ọ̀rọ̀ àwọn obìnrin tó ń jà ní industry?
Aka ẹja tiẹ̀ mú kan gẹ́gẹ́ bí àpèjúwe.
Mi ò need láti, mo kàn fẹ́, mo sì máa sọ̀rọ̀ débẹ̀. Ṣé ẹ ti get nǹkan tí mò ń sọ? Tẹ bá wo program kan tí Ìyábọ̀ Òjó tó ṣe, àwọn èèyàn pè mí. Then nígbà tí mo jẹ́ governor ẹgbẹ́ tá à ń ṣe lánàá yẹn, òun àti Liz Anjorin tó ní misunderstanding láàrin ara wọn. Mo jẹ́ governor ẹgbẹ́ ANTP tá à ń ṣe ńgbà yẹn. Mo invite wọn pé mi ò fẹ́ kí kinní yìí kó máa continue báyìí. Kí lójú oníkálukú rojú ẹ̀, mo dẹ̀ bá wọn sọ, mo yanjú ẹ̀. Ìyábọ̀ Òjó gan sọ, mo ní mi gbọ́dọ̀ gbọ́ ìjà yín mọ́ o. Ẹ parí ẹ̀. Ìgbà yẹn mo sì wà ní governor ANTP. Ọ̀rọ̀ tí mo sọ is over 15 years torí pé mo ti kúrò ní 15 years torí mo kúrò lórí ipò governor ANTP nsìn.
Over 15 years.
That was 2014, bí 11 years ago. Mo dẹ̀ sì wà lórí ipò before that time, first time mi gbà yẹn. Mo dẹ̀ bá wọn yanjú nǹkan yẹn, ọ̀dọ̀ wọn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. So nígbà tí mo tún wá ń gbọ́ later tó tún wá padà yà, which means pé àwọn méjèèjì ọ̀hún ló ọ̀hún ní tán rò ní tó bá ìjà tí mo ti parí nígbà tí mo jẹ́ governor, tí mo ṣẹ̀ tó wá ń gbọ́ tí nǹkan ṣẹlẹ̀, kí ló fẹ́ gbà nínú ẹ̀? Then ẹgbẹ́ wa tá à ń ṣe yìí, ẹgbẹ́ téèyàn gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀ ni. Mi ò mọ téèyàn fẹ́ gbà, kí ló pa ọ́ pọ̀? Ṣùgbọ́n kò sẹ́ni tó máa tajà yẹ̀pẹ̀ tí ò ní gbowó òkúta o. Àwọn tó ń join industry ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ti tójú bọ̀ nǹkan tí ìyálákù ìyáláyà ìyá wọn ò tójú bọ̀. Èṣù ti ń gbénu wọn, àṣetánì ti ń gbénu wọn. Bíi pé kó ba ohun tó dáa jẹ́, ẹlòmíì ò wo inú ìdílé tóun ti jáde. Nǹkan tí ò tó nǹkan, á ti máa bára ọjà, á ti máa lérí, ẹ kìíní kankan kan. Ṣùgbọ́n o, èèyàn kan ò ní ìrù ní ìbú kó sọ lóòrò. Bó ní kálukú bá ṣe rù, bẹ́ẹ̀ ló ṣe máa sọ. Anybody, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ní wèrè tiẹ̀ tó ti ń gbénú ìgbésí ayé ẹ̀ kó tó darapọ̀ mọ́ tíátà. In respect of any association, names of that association. So ìwà burúkú tó ti wà nú ẹlòmíì, ẹni tá a bá bí nínú ilé ibi tó ti ń ba ohun tó dáa jẹ́, kò lè dé ta kó ṣe ohun tó dáa, ó máa ba ohun tó dáa jẹ́ ni. Ẹni tá a bá dẹ̀ bí láti inú ilé rere tó jẹ́ pọ̀ kí n ba tó wá ní lágbájá ó tó máa ló, ó gbọ́dọ̀ tó síbẹ̀ náà ni. Ṣé get nǹkan tí mò ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bọ industry sìn, nǹkan tí ìyálákù ìyáláyà ẹlòmíì àbí bàbá lákù bàbá ẹlòmíì tó tójú bọ̀, wọ́n ti tójú bọ̀, wọ́n wà wàkúwà, wọ́n dẹ̀ máa padà rírìkúrì. Èṣù ò ní fúnyàn ládìyẹ kó má gbòdìndín ẹran lọ́wọ́ wọn.
So
So mo ń bẹ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́lẹ̀ wà ní industry, ẹ má sáré ju kádàrá yín lọ. Ntọ́lọ́run bá sọ pé ó máa ṣe ló máa ṣe, ntọ́lọ́run bá ní kò ní ṣe kò ní ṣe. Wọ́n ní àwọn àgbàlagbà yẹn kíní kan, a dúpẹ́. Èmi ò tí ì sí lára àwọn àgbàlagbà torí àwa sì láwọn aṣíwájú, aláwọn bàbá bàbá, àwa náà ń bọ̀ ní ikú òdẹ̀ nípa àwọn aṣíwájú yẹn, àwọn ṣe wọ́n. Táwọn bàbá yẹn bá rìnrìn kùnrin ni, tó bá ṣèṣekúṣe ní àní máa wò wọ́n wájú. So anybody tó bá fẹ́ join industry, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ilé ayé. Ẹ alágẹmọ tó ṣe gẹ́jẹ́ ikú pa bèlòtàṣí ọ̀pọ̀lọ tó ń la rẹ̀ mọ́lẹ̀. Wọ́n wá máa sọ industry yẹn lẹ́nu, á ní kinní kan ṣẹlẹ̀, kinní kan ń bolẹ̀ ń tojú bọ̀, ń bolẹ̀ tí ń bọ̀.
Níbo lẹ dé, níbo lẹ ń lọ, eré wèrè wo lẹ ń sá? Béèyàn sáré ayé á kú, bí ò sáré ayé á kú. Ẹni tọ́lọ́run bá kọ pé ó máa là, irú àwa yìí, àwọn ò tiẹ̀ mọ̀ bóyá lórúkọ àbá lórúkọ, kò yé mi. Bí mo ṣe sọ ń sìn, ó fọ́ ni ẹ̀, ah, Àjàlá Jalingo. Ṣùgbọ́n mò ń sọ, tẹ́nìkan bá sọ pé òun lọmọ ìgbàlódé ń sìn, táyé sọ pé lágbájá ẹ́ẹ̀ tó ń lu agolo, tó ń lùlù, táwọn èèyàn 1,000 máa recognize wọ ọmọ ìgbàlódé tó believe pé kò sí bóyá ṣe jẹ́. Nínú àwọn èèyàn 1,000 tó recognize, èèyàn 200 máa recognize pé, ah, Àjàlá Jalingo lélẹ̀ lágbájá. So ṣé yóò tó mi ní? Díẹ̀ díẹ̀, omi tó ń sun sórí àpáta tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́, tí ò bá yé sún, ó máa nípa lórí ẹ̀. Ẹ yé sáré ìsàkúsà.
Stop chasing clouds.
Yes, ọ̀pọ̀lọpọ̀ kàn ń sáré mi tí ò yẹ kán sá ni. Tẹ́sù bá dẹ̀ fún yàn ládìyẹ, ó máa gbódìndín ẹran lọ́wọ́, ó máa gbà tí ò yẹ kó gbà. Ẹ kàn ṣàdédé, ẹlòmíì á kàn bẹ̀rẹ̀ jà, á kàn bẹ̀rẹ̀ wèrè, á kàn máa ṣe yánmayànmá, máa ṣe rádà. Tó bá dẹ̀ táwọn ayé bá máa nèmọ̀, á nèmọ̀ pẹ̀lú industry. Àwọn oníkíní kankan ọ̀tọ̀ọ̀tọ̀ ní wèrè ti wà lórí ẹ tó ń ṣe wèrè kó tó wọnú industry o. Ẹni tá a bí dáadáa tó jẹ́ ọmọlúàbí, ọmọlúàbí náà ló máa wù.
So lọ́rọ̀ kan, kì í ṣe pé ẹnu ẹgbẹ́ kò.
Kì í ṣe pé kò kan wèrè tó ti wà
tó wà láyé.
Òun ló sì ń transmit, ó máa máa transmit dọ́jọ́ ọkú wọn ni.
It's okay, ó ṣe yé wa.
Torí wèrè la bí lọ́pọ̀lọpọ̀, ẹlòmíì rádaràda ló ń bá kiri.
Ok
A bá wọn sọ, a advice wọn, àsọgbá àṣàwò èyí tó dé àṣà ẹlòmíì tá a mọ̀ àmọ́ tó dé ara reason tí mo sọ pé a gbọ́dọ̀ restrict bá a fẹ́ máa gba àwọn èèyàn. Tó bá ṣeé ṣe gan, kán máa gbẹ́ lòmíì lọ, kán máa lọ yọpọlọ wọn wò láàrú pé ṣé léyìí gbádùn àbí ò gbádùn. Bí n táwọn ìjọba sọ pé ẹni tó bá ti wa rough driving lẹ́kọ̀ọ́, wọ́n máa lọ yọpọlọ ẹ̀ wò. Báwo la fẹ́ mọ ẹlòmíì ò gbádùn kó tó jẹ́ industry? Ìwà ìgbádùn dẹ̀ ló máa wù, á máa fi fẹ́ sọ industry lórúkọ. Ọlọ́run á jẹ́ kẹ́ gbádùn kẹ́ tó wọ industry o. Ẹ lọ gbádùn kẹ́ tó wọ industry.
Wọ́n ní ẹ lọ gbádùn.
Jẹ́ kára yín yá. Ẹ má kó owó ìwọ industry, ẹ fi industry lẹ̀ fún àwọn bàbá yẹn àtàwọn tá à ń tẹ̀lé àwọn bàbá pé kó má bàjẹ́, kò ní bàjẹ́ fún yín o. Ìwọ tó bá ṣe dáadáa, wàá rí dáadáa. Ìwọ tó dẹ̀ sọ pé ìdàkejì ló fẹ́ ṣe, tó fẹ́ máa borúkọ jẹ́. Ó ti mọ̀ pé tó bá mú nǹkan ní nǹkan máa bẹ́ẹ̀ lórí, ṣé o mọ̀ pé ò ní débẹ̀? Èèyàn lè níbẹ̀rù Ọlọ́run, tí ò bá ti pa òfin mú, òfin máa mú. Àwọn ìlú kan wà, ń tán bá sọ pé báyìí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Nígbà tá a lọ sí Jeddah, wọ́n fi ibi tán ti ń gbé àwọn èèyàn lórí àwọn tó bá ṣàṣemáṣe. Ìwọ tó bá débẹ̀ gan, ẹ̀rù á ti máa bẹ̀ pé ń tán bá ní kó má ṣe, ò ní ṣe. Ọ̀rọ̀ gbèsè ayé àwa òṣèré, ó dàbí ìgbà tán fún yàn ní plain sheet ni pẹ̀lú báyìí pé kọ́ ohun tó fẹ́ jẹ́ síbẹ̀. Èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run, ó ń parọ́, ó ń ṣe gbogbo ohun tí ò yẹ kó ṣe, ó tún wá darapọ̀ mọ́ eré orí ìtàgé. Ṣé ẹ mọ̀ pé àti ìrúlà onítọ̀hún, ọwọ́ Ọlọ́run ló wà? Gbogbo ohun tá a bá máa ṣe nílé ayé, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń ṣeré orí ìtàgé, ẹ má jẹ́ ká ríra wa níbi tí ká ríra wa ní position tá a tó tẹ́lòmíì ò ní dé kó tó kú. A rí àwọn èèyàn tó yẹ pé commercial actors ni wọ́n, tó yẹ pé gbogbo iṣẹ́ tó ń ṣe báyìí náà ń pè wọ́n sí, ṣùgbọ́n owó tó ń fún wọn yẹn, ǹjẹ́ wọ́n fi ń ṣe ohun tó yẹ kán ṣe? Ǹjẹ́ wọ́n build home wọn? Nítorí pé ọmọ ẹni lẹ́yìn ọ̀la. Ọmọ tá ò bá kọ́ ló máa gbé ilé tá à ń kọ́ tà. Tẹ́lòmíì bá ti wà nínú iṣẹ́ eré orí ìtàgé, ó máa abandon family ẹ̀. Ẹbí ò ní jẹ́ kankan, ìyàwó ò ní jẹ́, anybody ò ní jẹ́ kankan, kò ní bojú ẹ̀yìn. Ṣùgbọ́n ilé máa padà lé ọmọ padà wá sílé. Ká jẹ́ kí ohun tá à ń ṣe kó nítumọ̀ sí wa, our own first. Sorry to mention somebody's name here on the air. Bàbá wa Ọ̀túnba Adébáyọ̀ Sàlámì, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín bàbá. Bàbá yìí dúró lórí pé òun fẹ́ káwọn ọmọ òun jẹ́ nǹkan. Ọ̀n kọjá àyè wọn. Kò ń ṣe pé ọ̀gá wa yóò lówó tó lè fi ra mọ́tò 50 million, 30 million, 100 million, ṣùgbọ́n lòun fẹ́ build àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ló wá ń gbé bàbá yẹn lọ́jọ́ tèmi. Ọ̀pọ̀lọpọ̀, there are a lot of actors tó jẹ́ commercial artists tẹ́ pé tẹ́ bá débi tẹ́lómi wà, Ọlọ́run astagfirullah, bí mo ṣe ń ṣe program yìí, nígbà táwọn ẹlòmíì bá wọn ní ẹ̀gbọ́n tájàlá lọ ń sọ, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni o. Ẹ lè pa mí o, ẹ̀sìn bẹ́ẹ̀ gbà tó lọ́n ṣẹ̀dá mi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká yẹ ara wa wò. Ń tá a bá tó, ká má sọ fún yàn pa tó. Èmi Alhaji Akeem Ọláìwọlá Alimi Àjàlájà, mò ń fi títóbi Ọlọ́run bẹ Ọlọ́run, mò ń fi títóbi òjíṣẹ́ lànà mọ̀ wọn sàn, mo tó fi ń bẹ Ọlọ́run. Ń tọ́ máa fi sọ pé ó yá lágbájá orí social media la fẹ́ gbé àbí nǹkan tí ò yẹ kán ṣe fún ẹ, Ọlọ́run Elédùmarè má jẹ́ kí gbogbo ojú tó wò mí àti presenter kò ní ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run má jẹ́ ká dàrí pò. Ẹ jẹ́ ká wà fúnra wa, ká yẹra wa wò. Ohun tí ò bá yẹ ká ṣe, ẹ má jẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká tọ́jú inú ilé wa. Àwọn ọmọ tí a dẹ̀ ń ṣe wàhálà làkàkà lé lórí, Ọlọ́run ọba ò ní sọ ọmọ dọ̀tá wa. Ọlọ́run ò ní sọ àwọn ọ̀dọ́mọ ọ̀tá wa, ọ̀dọ́ ọmọ dọ̀tá wa, àwa náà ò ní dọ̀tá ọmọ.
Àwọn ọmọ wa náà á ṣe fún wa jẹ. Ẹ jẹ́ ká lọ build home wa. Ẹlòmíì, má gbàgbé inú ilé ẹ. Kódà téèyàn ò bá ní tọ́rọ́kọ́bọ̀ tó fẹ́ fún ìyá tó fẹ́ jẹ́ kó feel important pé iṣẹ́ yẹn kọ́ ni kó jẹ́ kó gba ilé ẹ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíì n tó fẹ́ ó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tí ò bá tí ì sọ̀rọ̀ ẹ̀dá alágbe, tí ò bá tí ì tọrọ báárà, kò ní wà òkè. Ṣé dandan ni ká tọrọ báárà ni? Èèyàn láti ní ayọ̀ ọkàn. Nínú àwọn tá a jọ jẹ́ òṣèré, ẹlòmíì wà tẹ́ pé tí ò bá jẹ láàárọ̀, tí ò jẹ lọ́sàn-án, ó máa nígbà pé ó máa jẹ lálẹ́, kò ní sọ̀rọ̀ ẹ̀ dídàkudà. Mo máa ń sunkún sínú tí n bá kàn ṣàdédé rẹ́ lòmíì. Àwọn tí nǹkan ń ṣe ó wà o, mi sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá, Ọlọ́run ò ní fi eléyìí tá ò rò láburú, kò ní fi bàyí tá à ń rò ní dáadáa jẹ́. Ẹlòmíì, tẹ́ bá máa wádìí gbogbo ohun tó ń ṣe, nǹkan tó sì lè láàárín àwọn family ẹ̀ tó lè take care, ṣùgbọ́n ìgbà tó bá ṣe dáadáa sẹ́bí, tó ṣe dáadáa sọ̀rẹ́, wọn ṣe ní ké gbàǹjarè lé lórí. Dáadáa lèèyàn fi ń gbẹ̀san dáadáa. Tí oore ṣíṣe dàbí àjọ ni, ìyá mi. Ọlọ́run jẹ́ ká dájọ́ síbi tá a ti máa rí kó. Àdúrà wa gbà ọ́. Mo ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa òṣèré, a ní di ẹni tó máa máa tọrọ owó fún lórí social media. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹni tá a bá mọ̀ pé situation ẹ̀ ń lágbára, tá a mọ̀ pé kínní, à ń bẹ gbogbo ẹ̀yin fans wa, à ń bẹ àwọn ìjọba, nítorí pé ọ̀rọ̀ wa dàbí olùkọ́ni, bíi àwọn òjíṣẹ́ Ọlọ́run. A dàbí àtùpà tó ń tanná fáráyé rí, ṣùgbọ́n tí díẹ̀ ṣókùn. Àwọn tí situation bá gba kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kú báyìí, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Àwa náà fúnra wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa látilẹ̀. Ẹlòmíì máa rí owó nídìí iṣẹ́ yìí, nǹkan tí ò yẹ kó mú lọ sẹ́nu, ó máa mú lọ sẹ́nu. Too much of everything is bad. Ìwọ̀ntún ìwọ̀nsì ní gbogbo nǹkan o. Ayé mi ò ní bàjẹ́, ayé ò ní bàjẹ́, ayé gbogbo wa ní bàjẹ́. Ọlá aláhàúlà wàlá àkùwátá ìlà àbílà ìwà ilẹ̀ ẹ̀sìn máṣálá. Mo tún fẹ́ padà sórí kinní yín.
Ẹ Aláàjì, lórí nǹkan tẹ́ mẹ́nu
Máa fẹ́ jẹ́ kinní yín tán kí n tó kú òǹbí.
Ah. Aláàjì, lórí ọ̀rọ̀ tẹ́ mẹ́nu bà yìí, ǹjẹ́ industry tiẹ̀ máa ń help àwọn tí ìṣòro pé ẹ ràn mí lọ́wọ́, nǹkan báyìí ló ṣe mí, nǹkan báyìí ló ṣe mí, ǹjẹ́ industry tiẹ̀ máa ń ràn wọ́n lọ́wọ́? What part of the industry stands up for people like that?
Màá ṣe máa continue láti máa sọ bí kinní yín bá ta máa lò ta ní ìta mi lẹ́nu ó ta jẹ́ mú mi sí.
Ẹ mú mi.
Alhamdulilayi, alhamdulilayi, Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi.
Wọ́n ní yiniyini kẹ́ni ó lè ṣe mí. Industry yìí ń gbìyànjú o. Ìjọba ẹgbẹ́ TAMPAN, kódà à ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àìmọye ọmọ ẹgbẹ́ tí nǹkan ń ṣe tó jẹ́ pé tá a bá ti pera àjọ nínú ẹgbẹ́ lágbájá báyìí, nǹkan bá ń ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ inú àpò ẹgbẹ́ láti máa mú la máa fi tọ́jú. Mi lè máa dárúkọ lágbájá báyìí, tàmẹ̀dò báyìí, kó má dà pé ohun tí ò yẹ ká sọ là ń sọ. Ẹgbẹ́ ń ṣe dáadáa, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ìdánìkó o. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye àwọn èèyàn tí ò ṣe dáadáa nínú ẹgbẹ́, tí ò ṣẹgbẹ́, ṣùgbọ́n tí ìṣòro bá ṣẹlẹ̀, tó bá gbé wọn sórí social media, ìgbà yẹn la máa máa rí àwọn èèyàn tó máa máa bully wọn. Ẹ kí làwọn TAMPAN yẹn tiẹ̀ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò sí nínú ẹgbẹ́ wa, ṣùgbọ́n anybody
Inú ẹgbẹ́, ẹgbẹ́ ò ní dìde.
Ẹ máa gbọ́ mi dáadáa mà. Ó ní we have a lot of associations. Ó níbi tó ní kálukú belong sí. TAMPAN lẹ́gbẹ́ tiwa, òun lẹ́gbẹ́ tèmi. Àwọn ẹgbẹ́ pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ lórí social media, tó bá ti, ah, àwọn TAMPAN ni, àwọn TAMPAN ni, kì í ṣe gbogbo ẹ̀ náà ni TAMPAN, TAMPAN ni. TAMPAN mọ ọmọ ẹgbẹ́, ọmọ ẹgbẹ́ náà dẹ̀ mọ TAMPAN. Mo wá ń bẹ gbogbo wa, ẹ jọ̀ọ́, tí nǹkan bá ti ṣẹlẹ̀, jẹ́ ká máa wádìí dáadáa. Àìmọye nǹkan lẹ́lòmíì máa sọ, ẹlòmíì lè bọ̀ sórí social media, ẹ àwọn ọ̀gá Bello yẹn ni, àwọn Mr Latin tó jẹ́ president wọn ni, àwọn Délé Òdúlé yẹn ni, àwọn lágbájá àti tàmẹ̀dò ni. Ẹ wádìí dáadáa. Àwa ò tún wá dúró lórí pé bóyá lágbájá ṣẹgbẹ́ àbí kò ṣẹgbẹ́. Ṣé ẹ mọ̀ wípé èèyàn mẹ́ta ni kì í jẹ́ kẹ́gbẹ́ nílọ síwájú?
Àwọn wo nìyẹn o?
Ẹ ṣe ìyá mi, ẹni tó bá ń pẹ́ kó tó dénú pàdé, ẹni tí ò dáwọ́ ojúwe, àtẹni tí ò wá rárá. Nígbà tá àti ẹ̀ mọ̀ ibi tó bẹ́gbẹ́ yẹn dé, ẹ̀yin kí ni impact wọn, kí ni contributions wọn sínú ẹgbẹ́ yẹn? TAMPAN wàá fìyẹn ṣe. Gbogbo àwọn èèyàn yẹn là ń ṣe lọ́tún lọ́sì pé ó yá lápò ẹgbẹ́, because n tí mo fi ń sọ, tí mo sọ, mo wà nínú executive TAMPAN ni o. Èmi ni director of business and organization TAMPAN national. So tí president wa ti pé, ah, ẹ̀yin ẹ̀sẹ̀, ẹ jẹ́ ká sáré ṣe meeting, kí la fẹ́ ṣe?
Á mówó lápò ẹgbẹ́. Àwa ò kí ń pariwo síta ni. Kò dìgbà tá a bá ṣe pa àfúnlágbájá kan ní kinní kan, àìmọye ṣe get nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n tí mo fẹ́ bẹ̀ gbogbo wa ni pé ẹ̀yin aráàlú, ó kù ó kù níbọn ró o. Ẹ jẹ́ ká máa wádìí dáadáa ká tó kàn sáré máa sáré attack ẹni.
Bọ́dì.
Àdúrà.
Ó dáa, ó dáa bá mi. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà talent yín díẹ̀. Gbogbo wa la mọ̀ pé wà versatile, kò sí role tẹ́ lè play. Ǹjẹ́ a tiẹ̀ rí role kan tó tiẹ̀ wù yín láti play, àmọ́ ẹ tí láǹfààní láti play role yẹn? A mọ̀ pé máa ń play babaláwo dáadáa, àmọ́ role wo tiẹ̀ léyìn láti play tẹ́ ẹ ṣe láǹfààní?
Màmí.
Bá mi.
Ọjọ́ àbòkí ó ti pẹ́nu egun.
Bẹ́ẹ̀.
Tó bá fún mi ní role babaláwo, ó máa dàbí ìgbà tó ń gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé.
Bẹ́ẹ̀, ẹ tiẹ̀ ti perform fún wa látàárọ̀.
Bí mo ṣe wà yìí, my acting capacity is too different. Ẹlòmíì tó bá ní kó ṣe role babaláwo, tó bá sọ pé, ah, ẹni tó fẹ́ gbé wá sọ́dọ̀ ẹ̀ orí ń fọ́, á kàn lọ máa mú àtàmọ́ mátàmọ́, á máa sọ̀sọ́kúsọ. Mi kì í play role mi bẹ́ẹ̀. Màá ní kàn ti jẹ́ kí n ti aware character tí mo fẹ́ play.
Ẹ lè lọ́kọ́.
Tí mi ò bá mọ̀, máa súnmọ́ àwọn àgbàlagbà tó mọ̀ nípa kinní yẹn, torí ìmọ̀ pín síbì kan. Ní 1991, Síkírù Ṣonúbi tó ní Bo Cinema níjọra, mi ò mọ ibi tán wà lénìí. Mo ti di ọ̀gá eléré. Mo wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹnìkan, wọ́n ń pè ní Tumbabs Production, Túndé Babalọ́lá Moronfolú. Ó wá láti Ìbàdàn wá sÉkòó. Mo wá ṣe manager group ẹ̀, òun kọ́ lọ̀gá mi o, ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ látara ẹ̀. Àwa la fẹ́ ya pilot. Ọ̀gá yẹn wá sọ fún mi pé Àjàlá, ó lóun fẹ́ fún mi lórúkọ kan, àmì níwọ̀n oògùn, ọkùnrin kúkúrú àbàṣọ lórí. Wọ́n fi aṣọ sí mi lórí. Àwa ṣe pilot yẹn. Ìgbà yẹn mo ń ṣiṣẹ́ ní Federal Ministry of Health, Food and Drug Administration Control ni mo wà ní Yaba, ní medical compound, nítorí pé mò ń sáré pé àwọn nǹkan tí mo ti ṣe ń gbà kékeré yẹn kó má affect ọjọ́ alẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ ṣe kékeré tó jẹ́ pé wọ́n burú, tó ń ṣe nǹkan tó le, ọ̀pọ̀lọpọ̀ gbé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ olè, wọ́n jalè, gbogbo wọn náà ti pa dànù. Mo sọ fún yín pé ibi tó le tó le, ṣùgbọ́n nítorí pé mo Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run tètè kó sí mi nínú, gbogbo nǹkan tó le tó le ni mò ń ṣe o. Mo ní mi ò ní jalè, mo dẹ̀ fẹ́ jẹ́yàn. 1995 ni mo rí náà gbà mí sí Federal Ministry of Health ní admin. Wọ́n gbà mí gẹ́gẹ́ bí messenger torí kò sí vacancy ńgbà yẹn. Clerical, ẹni tó bá jẹ́ school cert ńgbà yẹn, ó yẹ kán fún ní clerical officer level 4. Wọ́n gbà mí sí messenger. Mo ló yá, mo ń gba ₦65 lówó oṣù. Mo wà lọ́dọ̀ màmá màmá mi ní Pọ̀nrí Housing Estate, block 61, flat 6 ní Pọ̀nrí Estate. Ẹ má bínú pọ̀rọ̀ mi pọ̀. Mo ń gba ₦65 lówó oṣù. A máa lọ gba first payment ₦35 ní Federal Secretariat ń Ìkòyí. Tó bá di láti on the bíi 19, 20, 21, 22, 23, 24, 25, a máa lọ gba èyí tó kù. ₦65 lówó oṣù tí mò ń gbà ńgbà yẹn. So as at that time, tí n bá ti kúrò níbi iṣẹ́, mo tún kọ́ṣẹ́ gíláàsì ní Buhari. Màá sáré wá, màá kọ́ṣẹ́ gíláàsì ní Buhari, number 22 Buhari Street, lọ́dọ̀ ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Saka Arogundade Máwẹ̀kù, bọ̀dá Rasheed àti bọ̀dá Mọ́kú, pé mo ṣáà fẹ́ jẹ́yàn láyé mi. Tí n bá ti close ńbẹ̀, mo ti bímọ ńgbà yẹn, bàbá Rúkà wá lọ ra màlà wá ní two door, máa lọ rà. Ìtàn mi lè sọ tán màdá. Ẹ wo ibi tí mo ṣáà fẹ́ sọ ni pé kéèyàn tó débi tó ń lọ, ibi tí ò lọ ló máa gbà. Tí ò bá gbàbẹ̀, kò ní débẹ̀. Sọ̀rọ̀ mi yẹn yé yín pé kí n ṣáà má lè jalè, kí n lè jẹ́ èèyàn bí mo ṣáà ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe ara rẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tèmi pé bọ́lọ́run ṣe sọ pé ó máa rí ní ti dáadáa, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So láti ibi tí mo ti bẹ̀rẹ̀, mo sọ fún yín, Ọlọ́run Elédùmarè kó má da ìrìn àjò wa rú. Gbogbo ohun téèyàn bá ń ṣe, kó ṣe lórí òtítọ́, kó fi ìbẹ̀rù Ọlọ́run sí i, kó dẹ̀ má ṣe ohun tí ò yẹ kó ṣe. Ó lè pẹ́, ó lè yá, ó máa débi tó ń lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bí wọ́n ṣe ń ṣe fíìmù ní ayé ìgbà yẹn àti bó ṣe ń ṣe nísìnyí, èwo lẹ rò bóyá ó kún ojú òṣùwọ̀n nínú bí wọ́n ṣe ń kọ ìtàn?
Ẹ ṣe. Bọ́n ṣe ń ṣe láyé ìgbà yẹn, ó bá gbogbo ohun tó ń ṣe láyé ìgbà yẹn mu. Champion náà máa pè wọ́n gbà yẹn. Ìwọ tó bá lè fi bí 100,000 ṣe fíìmù ah, á ti ta nǹkan, á ti ta property díẹ̀ o, nítorí pé gbogbo ìgbà yẹn wọ́n ń fi bí 2,000, 5,000 ṣe fíìmù, ó wá lọ ṣe fíìmù 100,000.
nígbà yẹn,
Ah, ó ti ń sìn. Ẹ wo ohun táwọn ọmọ wa ń ṣe ń sìn, millions of naira ló fi ń ṣe, billions gan, almost billion naira, billion of naira ló fi ń ṣe. So n tí èèyàn ṣe ń gbà yẹn, tó bá gbé wá sí ìsìn, kò lè ṣeé ṣe. A lè ṣe ohun tó ń ṣe ń sìn gbà yẹn torí pé ojú ò tí ì sí, ojú ò tí ì là bíi tìsìn. Ohun tá à ń ṣe ń sìn, ó jìnnà sí tọ̀hún yẹn, ikú jìnnà sórun. Ṣe gẹ́ nǹkan tí mò ń sọ? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tó ń ṣe ń sìn ó ti yàtọ̀ torí pé ẹ ẹ ẹ kinní kan sìn ló mọ ehoro sìn lé, ajá sìn ló mọ ehoro sìn. Standard of production sìn, gbogbo àtà ń sọ ń gbà yẹn, mélòó la fi ń ṣe fíìmù? First film tí mo kọ́kọ́ ṣe tó jáde, 21,000 ni mo fi ṣe.
21,000.
Bẹ́ẹ̀ ni, marketer fún mi ₦5,000. Àwọn ọ̀gá ọlọ́fà náà tí kún gbogbo gbà yẹn. Máa lọ báyìí, máa wọ mọ́tò, ẹ máa wọ mọ́tò lọ Ìbàdàn. Nígbà tó kú, òun ló sọ pé kíyàn tó débi tó ń lọ, ibi tí ò lọ ló máa dé.
Ló máa dé.
Mọ̀sínú Mọ̀síkù ní táìtù fíìmù yẹn. Mo yà fún kọ́ ni first film tí mo ṣe ò jáde. Ibi tí mo ti ń kọ́ṣẹ́ gíláàsì yẹn, marketer Gadef Films, Mọ̀sínú náà ń pè, Ganiu Adébáyọ̀, ó fún mi ní ₦5,000, kò bá rí 15,000 tó kù fílẹ̀.
Kí ló wá ṣe?
Ó sá lọ ní nígbà tí ò sọ lọ́ọ̀ mọ́. Àwọn tí èmi ń kọ́ṣẹ́ gíláàsì lọ́wọ́, bọ̀dá Múfú yẹn àti bọ̀dá Rashidi, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Arógundádé, àwọn náà wá yá mi 15,000. Gbogbo ìgbà yẹn mo ti bímọ, bàbá Rúkà wà lọ ra màlá, máa lọ rà aṣọ náà fẹ́.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.